Ẹ lọ sọ fún gbogbo àwọn òòṣà yín, gbogbo wọn papọ̀, àtọ̀rúnmìlà àti Ifá àti gbogbo ẹ̀gbọ́n lè mú àwa. Ẹni tí àwa ń sìn yàtọ̀ sí ẹni tẹ́yìn ń sìn. Ẹ sọ fún yín pé gbogbo àwọn tẹ́yìn ń pè lójíṣẹ́ yìí, bí àwọn Ògùn lákàáyé, wọn ò ṣe tẹ̀lé gẹ́gẹ́ bí Ògùn, torí wọn ò nítan rí. Ògùn lákàáyé, àwọn òòṣà yín, bí kẹ́ni wọ́n wọlẹ̀ àtúbọ̀tán rí wọ́n ni, bí kẹ́ni Ṣàngó ọba ìyá rẹ̀ sùn, ibi yín tẹ́jọ́ ń pa káàkiri náà ni ẹni ó lé pọ̀. Ẹ ṣe tó wá dòdò wá ní ọmọ ìjọ jíṣẹ́ sí káàárọ̀ ọmọ dòdò ni.
Gbóhùn àáfàá Ọ̀kanlọ́mọ wíńbí.
Gbogbo àwọn tó ń pè ní alùsùnà wa jamaa, òun ni wọ́n wá máa ń tẹ̀lé, tó yá pé inú tíra wọn yìí, ibi tí wọ́n ti gbé ìdájọ́ pípààyàn wá bẹ́ẹ̀, ó lé ní 100. Bí yẹn ò bá ṣe Islam wọn, wọn ní kó pa. Bí yẹn ò bá dárúbọ̀ sí, wọn ní kó pa. Bí ṣòkòtò yẹn ò bá fò sókè, wọn ní kó pa. Ẹni bí yẹn bá ṣàṣàlátù fún ànábì, wọn ní kó pa. Ẹni bí yẹn bá ṣe mọ́lídì, wọn ní kó pa. Ànábì ò kọ́ wa ká máa pààyàn.
A ti gbọ́ gbogbo wáàsí yín, àáfàá Ọ̀kanlọ́mọ, ṣùgbọ́n kí ló dé tó jẹ́ pé nísinsìnyí lẹ ṣẹ̀ṣẹ̀ wá ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí? Kí ló dé tẹ́ ò ti pe ọba Olúwo, àáfàá Jamiu Adégúnwà, Yusuf Adépọ̀jù àti àwọn àáfàá tó ń bú ẹ̀sìn ẹlẹ́sìn, tí wọ́n ń bú Jésù, tí wọ́n ń sọ̀rọ̀ burúkú sí Kristẹni, tó ń sọ̀rọ̀ burúkú pa Bíbélì, tí wọ́n ń sọ̀rọ̀ burúkú pa ìṣẹ̀ṣe? Ọ̀rọ̀ ti wá di woro sí woro báyìí o, tí àwọn oníṣẹ̀ṣe náà ti wá dìde, wọ́n láwọn ò ní gbà àfi káwọn tú gbogbo àṣírí táwọn mọ̀ pátápátá nípa ànábì àti ẹ̀sìn Islam. Nǹkan táwọn kan ń sọ rèé o pé ó ṣe wá jẹ́sìn yìí lẹ́sẹ̀ṣẹ̀ wá ń sọ wípé àwọn kan gbé nǹkan kan wá látinú nǹkan kan ló fi rí nǹkan. Ẹ wo ọ̀rọ̀ yìí débi pé àwọn àáfàá kan tiẹ̀ tí wọ́n ń yọnu sí odidi ọba aládé nílẹ̀ Yorùbá. Kò tiẹ̀ wá sàpọ́nlé mọ́ fún odidi ọba Ọọ̀ni of Ifẹ̀. Bàbá Sokoti náà wá fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Grand Mufti lórí ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Ọọ̀ni of Ifẹ̀ tán ní àwọn mùsùlùmí kì í ṣọmọlẹ́yìn Ọọ̀ni nítorí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn yìí náà ní o. Ó ṣe wá di pé àti ẹ̀ wá ní regard mọ́ fún àwọn ọba aládé débi pé ó ti di ká máa yọnu sí odidi ọba. Kò sáṣà mọ́, ẹ̀sìn tí wàá gbàjọba báyìí. Ṣé bó ṣe yẹ kó rí náà rí, ẹ̀yin èèyàn wa? Bàbá Sokoti bínú tán lórí ọ̀rọ̀ yìí o, pẹ̀lú pé mùsùlùmí làwọn gan fúnra wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ṣùgbọ́n wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó lágbára wípé kàlàáfíà lè jọba. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ọ̀làjú ni kí wọ́n tó jẹ́ mùsùlùmí kọ́ ọmọ pé ọwọ́ àlà ò lójú ni.
Ẹ gbọ́.
Kí ẹ sì kọ́ wá àbáyé ẹ̀ jẹ́, àbáyé ẹ̀ náà jẹ́ ìlú yé wa. Mo wá
Inú mi dùn bíi pé ó sọ pé fún wọn tó o jẹ́ mùsùlùmí, ibi tó lórí burúkú yín ọba ti bá ti yín mọ nìyẹn. Ó ṣeé ṣe kírú wa yìí táwa náà jẹ́ mùsùlùmí, ó ṣe kí ká má lè sọ̀rọ̀ síta against yín. Ibi tẹ́ ẹ̀ bá ti bá mọ nìyẹn pé gbogbo ntẹ́yìn bá ń sọ o, gbogbo ìbútẹ́ bá ń bò láàrin ẹ̀yin mùsùlùmí ni ẹ̀ kúkú ṣẹ̀ṣẹ̀ máa búra yín. Olórí burúkú kan l'Amẹ́ríkà, kò sí èyí tí ò tí ì fọ̀yà láyé ẹ̀ nínú gbogbo àwọn àfáà tó jẹ́ onímọ̀ tán ti lọ. Kò sí ẹni tí ò tí ì bu yàrá yẹ, kò sẹ́ni tí ò tí ì pè lómùgbó, kò sẹ́ni tí ò tí ì pè lẹ́ni ẹ̀rọ náà. Ẹ rí nǹkan kan sí ẹ kò sí bá àbá yín jàǹgbà tẹ́ ń búra yín. Ló lè jẹ́ pé àwọn mùsùlùmí kan complain pé orí burúkú lẹ bẹ̀rẹ̀, orí burúkú ìjọ náà tẹ́ bẹ̀rẹ̀ náà ni ò tí ì san ló ti jájà yìí, orí burúkú yín ìjọ náà tẹ́ bẹ̀rẹ̀ ló ti jájà yìí.
Mo wá ń sọ fún yín lórí ọ̀rọ̀ mi ní òye pẹrẹ òní.
Tẹ́ gbọ́ lórí burúkú.
Kó máa kó mi mọ́ àti ọmọ ìyá mi tá a jọ gbẹ́sìn Islam yìí, kó máa kó mi mọ́ ara ọmọ lẹ́yìn Ọ̀ọ̀ni ni mò ń sọ.
Tẹ́ gbọ́ lórí burúkú.
Àwa tá a bá jẹ́ mùsùlùmí àyè sọmọ lẹ́yìn Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni.
Bọ́rọ̀ yìí lágbára, ó kọjá bẹ́ẹ̀.
Christian ni ẹ̀ńtọ́ jẹ́.
Orí ẹ burú. Mùsùlùmí lèmi.
Ó sì fún Christianity ẹ̀ pátápátá ọbọ̀ inú ẹ̀bọ.
Olórí burúkú ayé àtọ̀run ni ẹ. Mùsùlùmí lèmi, ọmọ ẹ̀yìn ọ̀nẹ́sẹ̀ ni mí. Olórí burúkú ayé ayérayé òun ni ìwọ. Mùsùlùmí lèmi. Ẹ má sọ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí. Ṣé bàbá ẹ lè yọ èmi sí mùsùlùmí ni? Bàbá tó bí ẹ tó lè yọ èmi kúrò ní mùsùlùmí ni? Sọ́wọ́ bàbá rẹ mo ti wá tọrọ kí n tó di mùsùlùmí ni? Ṣé bàbá ẹ ní ó máa dictate tèmi ó ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí ni? Kí ló téèyàn máa ń sọ̀rọ̀, ẹ kàn máa sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ ti dàrú, ẹ kì í wò bí ẹni pé àwọn kan máa mọ ọ̀rọ̀ yẹn gbọ́ ju bẹ́ẹ̀ sì sọ̀lọ̀. Òní wá jẹ́ nǹkan tí wọ́n máa fi wẹ̀wọ́.
Ọ̀ọ́ni jẹ́ nǹkan tí wọ́n máa fi wẹ̀wọ́. Ajá tẹ̀síwájú.
Ó wá ní òun ni bàbá àtàwa, tá a bá pè ń bàbá wa wájú Ọlọ́run àti dẹni yẹpẹrẹ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé gbọ́?
Ọ̀ọ̀ni ò kì í ṣẹlẹ́sìn mi. Àwọn mùsùlùmí, Ọ̀ọ̀ni ò kì í ṣẹlẹ́sìn wa.
Ẹlẹ́sìn tí mùsùlùmí nìkan lè yàn. Ibi tí Ọlọ́run ti jẹ́wọ́ ara yẹ̀ fún yín nìyẹn. Torí pé Ọọ̀ni kì í ṣe ẹlẹ́sìn tí yín yẹn, Ọọ̀ni kì í ṣe yàn mọ́. Ibi tí Ọlọ́run ti fìyà jẹ ẹnu rẹ nìyẹn.
Alákatakítí lorúkọ tó ń fún wọn, ṣùgbọ́n ọ̀nà dà láti dẹ́kun gbogbo ìwà alákatakítí yìí? Ṣé ìjọba lè gbófin jáde láti stop àwọn èèyàn láti máa bú ẹ̀sìn ẹlẹ́sìn? Nítorí pé ọ̀rọ̀ yìí ń lọ ń lọ o, kó má lọ kọjá ohun tá a lérò. Àmọ́ tá a bá wo ẹni tó bá nímọ̀ dáadáa, tó mọ̀, tó nímọ̀ ìjìnlẹ̀ nínú ẹ̀sìn tó sìn dáadáa, kò máa ní bú ẹ̀sìn ẹlẹ́sìn o. Ẹni tó bá mọ̀ nípa ẹ̀sìn dáadáa yóò mọ̀ pé, tó tún mọ Ọlọ́run dáadáa, á mọ̀ pé kò sí ẹ̀sìn kankan tó dápé níwájú Ọlọ́run. Kò sóhun tó tiẹ̀ ń jẹ́sìn níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, nítorí pé àwọn èèyàn ti wá sọ ọ̀rọ̀ ẹ̀sìn báyìí, wọ́n ti sọ di irinṣẹ́ láti fa wàhálà, láti fi fa wàhálà níbi tí àlàáfíà ti ń jọba àti láti yí ọpọlọ àwọn èèyàn padà sẹ́yìn. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ ẹ̀sìn táwọn èèyàn ti wá sọ di nǹkan báyìí lórí ayélujára? Ẹ drop comment and remember to like, share and follow us. Thank you for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.